Ẹ jọ̀ọ́ o, ìjọba Nàìjíríà, ẹ gbà wá o. Yusuf Adépọ̀jù ti ṣa gbogbo àwọn ọmọ tán nílùú o. Ńṣe náà ń kidnap àwọn ọmọ kiri, ẹ gbà wá o. Àwọn ọlọ́pàá Zone 11 ní, ẹ gbà wá lọ́ṣogbo, ẹ gbà wá o. Yusuf ní kó àwọn ọmọ kiri o. Ó ti list orúkọ àwọn ẹni tó máa kó. Ẹ wò ó, ó ti list orúkọ wọn, ẹ gbà wá. Yusuf Adépọ̀jù ní o, ẹ gbà, ẹ wò ó, náà rèé. Bàbá Aládò ló jáde ní ìsìn tá a rí o. Ó lórúkọ òun náà wà ń bẹ́ẹ̀, ẹ gbà wá. Adeleke, Governor Adeleke, Yusuf ọmọ Adépọ̀jù Akaditi, gbogbo àwọn ọmọ ní kó lọ Zone 11. Kí ni Zone 11? Kí ló jẹ́ tó jẹ́ pé àwọn kan iná ni wọ́n ń kó àwọn èèyàn látÈkó wá sí Òṣogbo, wá sí Zone 11? Kí ló dé? Àbújá, ẹ dìde o. President Ribadu, bàbá wa Tinubu, ẹ gbà wá, ẹ gbà wá. Bàbá Ribadu, Yusuf Akadit sai kama yaran mutane yana kulle su, ẹ gbà wá o. Yusuf Adépọ̀jù ní o ní kọ́ àwọn ọmọ ti list, har ya sa list wai zai kwakwashe yaran mutane. Ga abin da ya fito da shi waje, gashi gashi, duk sunayen yara ƙanana yake kwashewa. Sai Zone 11 ya je ne yana ƙwanƙwasa ƙofar mutane, sai ya kidnapping su su tafi Zone 11 a Òṣogbo, Ọ̀ṣun State. Don Allah kira mana Gwamna Adeleke. Ẹ jẹ́ kí fídíò yìí ó dọ́dọ̀ Governor Adeleke. Irú iṣẹ́, irú rank wo ni Yusuf Akaditi ọmọ Adépọ̀jù ní ní Zone 11? Àwọn wo ló ń ṣiṣẹ́ tí wọ́n ń kó àwọn èèyàn? A máa pariwo kidnapper sí wọn, a ní evidence lọ́wọ́. Ó ti lóun fẹ́ máa ṣa àwọn ọmọ káàkiri, ẹ gbà wá. Ó tún ti mú kan ní ìsìn bẹ ní Zone 11, ẹ gbà wá o. Akaditi, Akaditi ní Yusuf Akaditi ní ṣàwọn ọmọ kiri, ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ dìde, ẹ̀yin ọmọ kéékèèké, ẹ dìde. Gbogbo yín pátá, ẹ dìde, ẹ ṣara yín jọ nìbàdàn, ní anywhere. Ẹ dìde lórí Yusuf tẹ́ ẹ bá tí ì ṣe demonstrate, àti Saheed Shittu, Yusuf Saheed Shittu àti Kaula. Àwọn náà mú àwọn èèyàn lọ sí Zone 11. A sì fẹ́ mọ àwọn ọlọ́pàá Zone 11 yẹn. A fẹ́ mọ ọlọ́pàá àti kọmíṣánná tó wà ní Zone 11 yẹn. A fẹ́ mọ. Bàbá Tinubu, a ò gbà rárá torí ń gbà tá ń gbò ṣẹlẹ̀, àwa iná la dìde. A fẹ́ mọ àwọn ọlọ́pàá tó wà ní Zone 11 tán mú àwọn ọmọ wa. Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Markasi ló ti ṣàtán. Ẹ gbà wá o lórí Yusuf ọmọ Adépọ̀jù. Mẹ́wàá lákàsì sọ lánàá, ó láwọn máa máa serve lẹ́tà. Ẹ gbà wá, wọ́n ti mú Bíntù. Fake warrant náà fi mú Bíntù. Ẹ gbà wá, wọ́n tún digbó, wọ́n di igbó, wọ́n di sínú ẹ̀. Sai suka naɗa mata tábà a cikin gyale suka kira ta. Wallahi haka suka kama Bintu. Cikin tsakar dare suka tafi da Bintu Osogbo Zone 11. Bàbá Ribadu, ẹ dìde. Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá o. Sanwó-Olú, Gómìnà Sanwó-Olú, ẹ gbà wá. Akaditi, Saheed Shittu àti Mẹ́wàá Láká, gbogbo wọn àti Káúlà nìbàdàn, Zone 11 ní o, ẹ gbà wá. Àmọ́rú àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ lọ́ṣogbo. Governor Adeleke, bàbá Davido, ẹ gbà wá.